Orí tẹ bá wojú aago yín, ẹ rí i pé aago 2 ó kọjá ìṣẹ́jú 28, aago 2:30 la máa round ẹ̀ up. Ẹ jẹ́ sáré pé wọ́n bá wá o, Dr. Ọláyínká Joel Ayéfẹ́lẹ́, MON, Member Order of Niger. Kán bá wa gbàdúrà ìparí ilé, ìparí lọ sílé, àdúrà ìparí ìsìn, kán bá parí ẹ̀, kán gbà lẹ́nu lékè. Ó yá, bàbá Ayéfẹ́lẹ́, ẹgbọ́n sókè.
Ó máa ró, ó máa ró,
Kó máa ró, oró kango kango.
Kó máa ró, kó máa ró,
Kó máa ró, oró kango kango. Agogo ayọ̀ mi kó máa ró. Agogo ayọ̀ mi kó máa ró.